Ẹ wá látẹ̀lé tírì ni mo mọ̀ bí wọ́n ṣe kiri tírì ni máa bírèkì. Kó náà fọ́ yí aago máa fọ́ yí. Tó bá sọ owó yẹn ní ọwọ́ ẹgbẹ́ mi kan tó bá wà gbọ́ ara rẹ̀ báyìí. Tó bá sọ pé tírì ni mo dá kọ kí ló fọ́ ọkọ dátò tírì fún. Aláàgọ́ mi ni o, mi mú bóyá gómi ló fà sí. 2:45 lóde. I asked you to come by 3. This is 2:45. Ẹ ṣàgọ́ mi ló fà sí jẹ́ mo fi sáré.
Oúnjẹ kì í ṣe oníranù, oúnjẹ lẹ́rẹ̀gbẹ́ ló ń so oúnjẹ.
You're back to
Ṣùgbọ́n tó ń so oúnjẹ, ẹni tó ń so oúnjẹ, ẹni tó ní, ẹni tó ráyè
Back to sender.
Tó ní passion.
fúnra ẹ̀. Yàtọ̀ sí passion, tó ráyè fúnra ẹ̀, because nínú gbogbo nǹkan láyé yìí tí kì í ṣe dandan kóbìnrin mọ̀ tán ọ̀bá kọ òun lóúnjẹ, wọ́n láti kọ́ obìnrin lóúnjẹ. Oúnjẹ is not something tó kàn lè dédé kó kàn gbéra kó ló fẹ́ sè fún rẹ̀. Oúnjẹ is about timing. Ó gbọ́dọ̀ nìkan sọ pé òun ṣe ìrẹsì, wọ́n ní ó ti ṣe kí ni? Ó ti jí mi.
Ó dègbò.
Because o gbọ́dọ̀ wo rice tó fẹ́ sè, kó wo omi tó máa bù sí. Tó o bá ti mọ gbogbo àwọn nǹkan yẹn, kíkọ́ ni mímọ̀. But above all, ó ṣe jẹ́ pé dandan wọ́n máa dúró kéèyàn kan máa ṣe nǹkan fún wọn, kó má lè ṣe fúnra ẹ̀.
Aláàjì yẹn náà ní ó ní ṣe pẹ̀lú passion, you must have passion.
That is it.
Ẹni lòlò passion ní ìṣe pẹ̀lú ẹ̀. Ọmọ oúnjẹ sè gbogbo continental
You must have passion.
Online.
Passion, passion, passion wà.
Lè ṣe ọbẹ̀ ẹ̀gúsí ló lè ṣe.
Ìjọba ló lè ṣe é.
Tó bẹ́ẹ̀.
Ẹ bá gbọ́ sà, ẹ bá gbọ́, ẹ bá làyè sọ.
Passion tá Alhaji ní fún. Alhaji could have used this opportunity pé àwọn wà less busy to do other things. But because of the passion, he always kí tó kò lẹ́kọ̀ọ́ ó ní aláwọ̀ ti sọ pé Alhaji máa ṣe mo lè tó lè wọ́n báyìí.
Máa ṣe oúnjẹ.
Nítorí ẹ̀ ni mo ṣe passion mi ni mo ṣe establish.
Báyọ̀, Adẹ̀ David. Oúnjẹ lọ́sẹ̀ lọ́wọ́.
And
Adẹ̀ ti sọ̀rọ̀. Adẹ̀ sọ̀rọ̀ láti last week.
The set of God also ti show pé is a man
Wọ́n ti mọ̀ pé yes.
Ṣé àbúrò Aláàjì tí mo kọ́kọ́ sọ yẹn ni?
Ẹlẹ́ṣọ́ o, ẹ̀yin àgbàlagbà ní nǹkan tí ọba tó bá nífẹ̀ẹ́ sí ó máa ráyè fún. Nǹkan tí ọba nífẹ̀ẹ́ sí ó máa ráyè fún.
Bọ̀dá ló ní kó wá.
Ta ni ń wá ẹ lọ́rẹ̀ẹ́ olóṣì?
Ẹ wá, ta ló ní kó wá bí?
Mi ìmọ̀ tó ń ṣe, mi ìmọ̀ tó ń wá kiri. Bọ́lájí olóòwò ṣàrà wa.
Ayé yín máa bàjẹ́ ni.
Ayé àrùn olóṣì. Òtítọ́ àkọlá.